Ẹ káàárọ̀ gbogbo èèyàn, mo kí gbogbo èèyàn ọmọ Nàìjíríà. Ẹ ní ó tójọ́ mẹ́ta tẹ gbóhùn mi. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ kò ju ọ̀rọ̀ Portable lọ, nítorí pé a nírú Portable lọ́mọ. Mo kọ́kọ́ fẹ́ bẹ Nigeria federal government kán jọ̀ọ́ kó bá wa dáríjì Portable. Bọ̀ kí n tó sọ̀rọ̀ lórí Portable gangan, mo fẹ́ kẹ́ ẹ wo Portable báyìí. Ẹ kọ́kọ́ wò, nítorí pé wọ́n ní ẹ tiẹ̀ kọ́kọ́ wò náà kí n tó sọ̀rọ̀.
Bá mi dáná yá o. Ṣàngó Olúkòso, Ọbàtálá o, bá mi dáná yá o. As long as say the ground collect the drink, èṣù lè ṣe mímọ́ o. Gbogbo àní ẹlẹ́ṣẹ̀, àtúndá ifá tí mò ń dá. Olúwa ṣẹ́gun, àìkú ajé ìṣẹ́gun. Ọjọ́rú ọjọ́bọ̀, Ẹtì Àbámẹ́ta. Àṣírí mi yàwó, ẹ̀ta ń ta ó lálọ́. Àṣírí ẹ̀ yàwó, ẹ̀ta ń ta ó lálọ́. As long as say the ground collect the drink, èṣù lè ṣe mímọ́ o. Gbogbo àní ẹlẹ́ṣẹ̀. Àrà tí mo dá, ifá tí mo dá. Olúwa ìṣẹ́gun, àìkú ajé ìṣẹ́gun. Ọjọ́rú ọjọ́bọ̀, Ẹtì Àbámẹ́ta. Ọmọ ṣàlẹ́wà ọ̀bẹ nílé wa o. Ọmọ tí ó ráyé wá. Ayé mi á dùn ó di dandan. Tó lákùn fàyà kún ó di dandan. Àṣẹ ń tèdùmàrè. Pàmọ́lẹ̀ má ló tẹ èṣù mọ́lẹ̀. Gbogbo àní ẹlẹ́ṣẹ̀. Àmì ìsìnà ẹlẹ́ṣẹ̀ ni mí. Gbogbo àní ẹlẹ́ṣẹ̀. Tẹ́lẹ́ṣẹ̀ bá mẹ́ṣẹ̀ lẹ́ṣẹ̀. Mi pẹ́ lórí ìkúnlẹ̀. Gbogbo àní ẹlẹ́ṣẹ̀. Àmì ìsìnà ẹlẹ́ṣẹ̀ ni mí. Olúwa ìṣẹ́gun, àìkú ajé ìṣẹ́gun.
Ok. Ṣé gbogbo yín lẹ ti rí Portable tí ó wá ń bẹ̀bẹ̀, tó ń bẹ gbogbo ọmọ Nàìjíríà? Ẹni tí Portable ṣẹ̀ gangan kò mọ̀ o, àwa gangan ò mọ̀. But ìgbà tí mo jáde níjọ́sí tí mo sọ̀rọ̀, ọ̀pọ̀lọpọ̀ ẹ mọ̀ pé èmi gẹ́gẹ́ bí ẹnìkan, ẹ mọ̀ pé mo love bọ̀bọ́ yìí. But ìgbà tó ti ṣàṣejù, ìwọ tó o bá ti lówó lọ́wọ́, má jẹ́ kí gànràngànràn owó yẹn kó tiẹ̀. Ṣé gbogbo ilẹ̀ rántí ọlọ́ba Sàló? Ó lè bọ́ bí kó wá bú mi o. Ọ parẹ́ máyé ni, ọ sánkú ni. Bí ẹ̀ náà ṣe máa ṣe nígbà tó máa mú yẹn mọ́lẹ̀, Ọlọ́run ti ẹ̀ yọ yẹn. Wọ́n fẹ́ pa á ni. Bọ́ Ọlọ́run yọ. Sí ẹtì náà, Zazu Ọlálọ́mí, ó fi pa wọn jọ búra wọn. Gbogbo àwọn tó kù nínú wọn rí kan náà wà, kí ló bọ̀bọ́ yìí náà wà, DJ Chicken. Tó bá ti gbọ́ kínní, ààrẹ ló ń sọ̀rọ̀. Ó mọ̀ pé ẹnu tiẹ̀ náà máa ń flip, ó lè wọ́ bí kó wá bú mi. Lẹ́ẹ̀nì pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ sí Portable yìí. Àwọn kan ti sọ pé Ọlọ́run jẹ́ kó last ọdún kan sí. Nísìnyí, tí ò bá sí pé gànràngànràn owó tó níyẹn ó ń push ẹ̀. Ìwọ wọlé ayé ẹ̀, mo bẹ́ẹ̀ káànú o, mi nípa fún ẹ. Ìgbà tí mò ń wo kíní gan, omi fẹ́ bọ́ lójú mi. Nítorí pé mo rí pé ó ti rí pé òun ti ṣe tẹ́. Ta ló mọ ẹni tó ṣẹ̀ báyìí? Gànràngànràn ẹ̀ ló tì í. Ó ti Portable débi pé ó lọ làwọn ó lọ ná àwọn town planning tó ń ṣiṣẹ́ fúnjọba. Jọ nítorí Ọlọ́run, ṣé tó bá wó odógún ẹ, tó tún wó ilé ẹ, ṣé ò ní padà sẹ́sẹ̀ àárọ̀ ẹ? Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ tí mo fẹ́ end kí ni mi fẹ́ kí ọ̀rọ̀ pọ̀ because àwọn tí Portable tó ti búwó pọ̀. Ó bá promoter jà, àwọn tó fẹ́ ràn ẹ́ lọ́wọ́, àwọn tó ràn ẹ́ lọ́wọ́, àwọn Davido, gbogbo wọn, Ọlámídé, gbogbo wọn ló ti bá jà pátá.
Pátápátá. Portable, tó bá gbọ́ kínní yìí, sórí gbogbo ètò ń ṣe, ó ń lọ sí odò, ó ń da Fanta sórí, ó ń da, ṣé yẹn ni ó fẹ́ help ẹ? Ṣòro rántí pé mo sọ fún ẹ pé àwọn kan wà tó yẹ pé wọ́n ní òkìkí, àwọn ní ohùn jù ẹ lọ, tí Ọlọ́run ò gbé sókè. Èèyàn fà ẹ lọ́wọ́. Mo sọ̀rọ̀ ẹnu live mi kan yí pé kò sí olórin tí wọ́n gbé sọ́wọ́ sókè. Ẹni tó bá gbéyàn sókè, èèyàn ń tẹ ojú ẹ̀ mọ́lẹ̀ tó bá dé. Girigiri girigiri ẹ, òun ló pa ẹ́ kú báyìí. Bọ̀ èmi ò ní gbàdúrà kó lọ́lẹ̀. Mo gbàdúrà pé kọ́ lọ́hùn kó bá mi jẹ́ kí àwọn pípọ̀ ìdáríjì ẹ̀. Ò ní sìn, o ò lè gbélé, o ò lè gbóde, ó dàbí ewé àìràgbà. O ò lè súnmọ́, o ò lè tó bá jáde sí tó bá náà gbẹ. According to the story táwọn èèyàn sọ o, èmi ò tẹ̀lé trend ẹ mọ́ o. Àwọn èèyàn ló pè mí pé, "Aláàjì, ẹ jọ̀ọ́, ẹ bá wa sọ̀rọ̀." Mi ì tẹ̀lé mọ́. Kódà mi mọ̀ pé nǹkan kan tẹ̀ ń ṣẹlẹ̀. Gbogbo eléyìí nìkan ẹ lọ́ọ́ fi kọ́gbọ́n. Oncoming artist tó bá ń bọ̀, ẹ lọ́ọ́ fi kọ́gbọ́n. Àwọn ò gbàdúrà kó bàjẹ́ fún Portable because a nírú Portable lọ́mọ. Bẹ́ẹ̀ ni, mo nírú ẹ̀ lọ́mọ, òun àti third born mi lẹ́gbẹ́, tí mi bá ṣe mistake. Àmọ́ ńgbà tá a bá nírú ẹ tó múrú àwa kọ̀ọ̀kan tá a fẹ́ràn ẹ, táwọn èèyàn dẹ̀ ń gbọ́ orin ẹ, tó yẹ kó máa jayé ẹ lọ jẹ́jẹ́, òun náwó fáwọn èèyàn, fine. Gbogbo àwọn olórin ẹgbẹ́ náà ló náwó. Ìkódà ìwọ gan, mo fẹ́ lè níwọ̀ ìyàwó tó lọ́wọ́, mo máa ń fáwọn èèyàn lówó títì. Èmi ò ráwọn onífújì kankan kan pín owó bẹ́ẹ̀ bọ̀. Ó fi ra ọlá bọ̀, ọlá tó rà ó tún tẹ́. Ó ṣe odidi ìlú wọn ní ó bẹ̀bẹ̀, ó bẹ̀bẹ̀, ó tún fi wọ́n pa á. Who knows? Kò sẹ́ni tó mọ ibi tí gbogbo àjálù ẹ ti dé. Ó ti yé àwọn obìnrin ò jẹ́ nǹkan kan sí ẹ. Ọmọ tó fẹ́, ó máa bọ́ ta. Díẹ̀ ló kù kó wá describe òbò ẹ̀ fún gbogbo ayé. Díẹ̀ ló kù kó wá describe ẹ̀. Èmi ò gbìjà Dámì o, àmọ́ àtìyàwó ẹ̀, gbogbo àwọn tó ti filẹ̀ àti artist tó ti fẹ́ rí, gbogbo wọn yẹn, ó máa ń láti bọ́ sí kọ̀rọ̀ yàrá kó gbàdúrà. Ṣé ó ní gbogbo eléyìí tó ń wá, tó wá ń sunkún tamọ́tiyé lórí online yìí, kò lè help ẹ o. Wọ́n tún máa bú ẹ sí ni. The best bet for you ni pé lọ tọrọ àforíjì. Gbogbo àti tó ti ṣẹ̀tàn ní tọrọ àforíjì. O mọ bóyá máa ṣe free time life ẹ, ó jẹ́ tètè ṣe é sìn kó wá àwọn èèyàn gidi. Ìwọ náà wò ó, lówó, ó mọ̀ pé ẹni tó bá lówó, tí ò bá ní àwọn èèyàn tó strong lẹ́yìn, o ò lè débi kankan. Àwọn wo ló lè lọ náwó fún sí kan help ẹ? Gbogbo orú àwọn Davido tán lè bẹ́ẹ̀ lọ́wọ́ agbára, àwọn Lámìdé àǹkó, gbogbo àwọn kí ni bọ̀bọ́ yìí jẹ́ promoter tó kọ̀ kò gba gidi àǹkó tó ẹ kọ́ help ẹ sí láti jáde fún ẹ. Kí ló ń jẹ́ náà? Gbogbo wọn ló ti bú. Bàdó, gbogbo wọn ló ti bú tán lè bẹ́ẹ̀ lọ bẹ̀bẹ̀. Irú owó 5 5 million tán ní kán mú wá yẹn, 45 million, Zazu àti òtó nǹkan kan, o ò rí 40, o tún rí 45 million, ò rí filẹ̀. Àṣàkẹ́ ó ta sí ló copy aṣọ ẹ, ó copy kinní kan. Anybody can copy anybody. Gbogbo àwọn tó lè ràn ẹ́ lọ́wọ́, ó ti gbá wọn lójú. Èmi ò gbàdúrà kó bàjẹ́ fún ẹ o. Ẹ̀yin èèyàn, ẹ bá gbàdúrà fáwọn ìjọba, ẹ bá wa bẹ̀ wọ́n. Ọlọ́run níjó bàjẹ́ o. Ààrẹ náà ni o.